Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. A kú dédé àsìkò yìí. Ọlọ́run Ọba tí ó ní ayé àti ọ̀run yóò mọ̀ pẹ̀lú gbogbo wa nínú gbogbo àdáwọ́lé wa. Ọlọ́run Ọba kò ní fi wá sílẹ̀ ní ìgbà kankan. Èròǹgbà ẹnì kọ̀ọ̀kan wa ní ti dáadáa. Kọ́lọ́run Ọba kó wọlá bó ṣe ń jẹ́ òun, kó bá mú lọ sí ilé àṣẹ. Mo ń fi àsìkò yìí dúpẹ́ fún Ọlọ́run Ọba lórí àwọn ìrìn àjò tí Ọlọ́run Ọba tó ń fún àwọn Rabitatul Aima tó ń fún wọn rìn lórí àti wá àlàáfíà àti àgbọ́yé nínú ẹ̀sìn fún àwọn tí Ọlọ́run ní wọ́n ṣe ẹlẹ́sìn kan náà gẹ́gẹ́ bí titi wa. Ọ̀kan nínú àṣeyọrí tó dájú tó fẹsẹ̀ múlẹ̀ ìní èyí tí Ọlọ́run ní kí a bẹ̀rẹ̀ sí máa rí látara ọkùnrin kan tí ó pera rẹ̀ ní Mufti Ìwó. Gẹ́gẹ́ bí èmi ti ṣe gbọ́ o, táyé ń bá wa pè, èmi náà tọ́ bẹ́ẹ̀. Mo wá rí wípé Ọlọ́run ní kí iṣẹ́ tí àwọn Rabitatul Aima kí wọ́n ṣe kọjá ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, Ọlọ́run Ọba ní kí ó ti bẹ̀rẹ̀ sí máa lápa lára àwa tọ́lọ́run bá pè láti máa jẹ́ Mùsùlùmí. Ó sì dá mi lójú pé àwọn tí Ọlọ́run bá tún pè náà láti máa jẹ́ aṣíwájú lójú ọ̀nà títẹ̀sìn, tí Ọlọ́run bá ní kí wọ́n gbọ́ àgbọ́yé communique tí ó jáde ní àbájáde meeting yẹn, yóò jẹ́ nǹkan ìwúrí fún ọ̀pọ̀lọpọ̀ náà tí wọn ò kí ń ṣe Mùsùlùmí láti máa mọ̀ wípé àṣé ní tòótọ́ ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn Islam. Ẹni tí ó bá bá rẹ̀ nínú pé bá ń ṣe jàgídíjàgan, òun ló mọ nǹkan tí ó gbà ní èròǹgbà tiẹ̀ tó fi ń ṣe tí ń ṣe. Ṣùgbọ́n Islam kò rán ní iṣẹ́ tó ń jẹ́yìn lópin ìgbà tó bá ti jẹ́ pé iṣẹ́ tí yóò bá dá wàhálà lẹ̀ láàárín rẹ̀ sí ọmọlàkejì rẹ̀, sí ìlú àti ní àgbáyé. Ẹ̀mí ọ̀rọ̀ ó gùn ju ẹ̀mí ẹni tí ó sọ lọ. Ní tí a fi ń dúpẹ́ fọ́lọ́run Ọba wípé ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu Mufti Ìwó, inú nǹkan tó ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú lọ́lọ́run ní kó ti bẹ̀rẹ̀ sí máa lápa ní ara Mufti Ìwó. Ó ṣe ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé bó tilẹ̀ jẹ́ pé wọn ò pe òun àti pé ọba Ìwó ò ráyè. Ẹlẹ́ẹ̀kejì nínú rẹ̀ ni pé ìmáàmù Ìwó Ọlọ́run ní kan wà lórí ìjókòó. Ó wá fi wá láyà balẹ̀ wípé ẹni tí ìmáàmù Ìwó bá padà bọ̀ láti ibi ìpàdé, ó ṣeé ṣe kó jẹ́ pé kí òun náà kó ti gbọ́ àbájáde rẹ̀. Iná ló bí àwọn ọ̀rọ̀ tí ó sọ jáde. Àwọn àtúnṣe kan náà fẹ́ ní àtọ̀dọ̀ rẹ̀ tó sì fi lè dáa láti lè jẹ́ pé nǹkan tí wọ́n sọ yìí ní tòótọ́ ó lapa ní ara rẹ̀. Kí ni àwọn àtúnṣe náà tí à ń fẹ́ ni wípé kì í ṣe ti wíwá ogun, àmọ́ ti wíwá àlàáfíà kún àlàáfíà. Tó bá jẹ́ pé ní tòótọ́ ní nǹkan tí wọ́n sọ ló lapa lára rẹ̀. Wọ́n ti wú àwọn alu tasawuf sẹ́yìn dáadáa. Wọ́n ti kọ́lé kalẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nínú alu tasawuf nínú iná. Ó wá dùn mọ́ mi wípé ẹnu rú tiẹ̀ láti ń gbọ́ ní ìsìn wípé tí ò bá sí àwọn ahalu tasawuf kò sí àwọn bẹ́ẹ̀, tí ò bá sí àwọn náà Kò sí ahlu tasawuf àti tẹ́lẹ̀tẹ́lẹ̀ ahlu tasawuf ọ̀bẹ nìkankan dùn kankan níbi kankan. Mélòó nínú ahlu tasawuf lẹ bá lórí social media tí ọ̀rọ̀ rẹ̀ ń yàtọ̀ sí ti àwọn àdàbí tó sì wá yàtọ̀ sí ti àwọn mọ̀rìkàzíyà? Mélòó nínú ahlu tasawuf lẹ bá bẹ́ẹ̀ tó jẹ́ pé ahlu tasawuf ni tó wá ní problem pẹ̀lú NASFAT, tó wá ní problem pẹ̀lú YUMBAS, tó wá ní problem pẹ̀lú any group yòówù tó bá wà ní àgbáyé náà, kọ́míọ̀n ní kíní kankan ní gbogbo ohun tó wù wá tá à máa ń dálẹ̀ ní group? Gbogbo àtẹ́ ń dálẹ̀ ní group yẹn, mi ò go against wọn. Kálukú ló ń gbìyànjú, ló ń sáré ipa tiẹ̀ láti pé kí wọ́n lè bá a mọ́ lójú ọ̀nà títẹ̀sìn, láti pé ó fi ń wá ojú rere Ọlọ́run Ọba ní kálukú ń ṣe. Odidi ilé òun ní Islam. Ẹnìkan ò lè dàsàdédé dé ní ìsìn kó claim ẹ̀ wípé òun lòún ní ilé yìí ní bó ṣe jẹ́ odidi ilé yẹn tó. Ìtumọ̀ ni pé ó wà ní ilẹ̀ ni fẹ́ẹ́rẹ́fẹ́ tí ò sí nǹkan kan bẹ́ẹ̀. Ó wá lè ṣe é ṣe pé kíkó kókó wà níbẹ̀ nínú ká ro àbí ká gbẹ́ kòtò foundation mọ́ kókó yẹn. A wá mú kókó yẹn o, a wá bò mọ́lẹ̀. Ìsẹ̀mí àwọn kan nìyẹn o, ibi táwọn kan ti ń ṣayé nìyẹn o. Àrùn ayé wọn, ọ̀rọ̀ tó bá èmi pẹ̀lú yín ní mú wí ni o. Àrùn ìsẹ̀mí àwọn yẹn, a bò wọ́n mọ́lẹ̀ láti pé a fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe ayé tiwa. Afẹ́ akọ̀ àti gba ẹ̀mí nínú tí Ọlọ́run bá dá pẹ̀lú àwọn foundation tá a dẹ̀ tá a mú ìpẹ́ tá a ń bò tá a fi ń bo àwọn kókò yẹn mọ́lẹ̀. A tún wá ṣe níṣe wípé kán tiẹ̀ mọ́ gbèrí mọ́ pàápàá, kán mọ́ gbúròó tí ń jẹ́ òjò mọ́ omi àti àlàáfíà àti afẹ́fẹ́ yìí, wípé a ò tiẹ̀ fẹ́ fún wọn mọ́. A ó tún concrete ilẹ̀ yẹn. Tó bá tún yá, concrete yẹn tó ní tẹ́ wa lọ́rùn, á tún wá gbé tiles lé lórí pé kí òjò kómi ọmọ kàn wọ́n lára. Àwa gan ò mọ̀ wípé a ti deprive àwọn nǹkan kan tí Ọlọ́run bá dá ní some certain rights, be it a Muslim, a Christian or a traditionalist. Lópin ìgbà tá a bá ti lè pa ti ṣe bẹ́ẹ̀, a ti deprive àwọn kan, ẹ̀tọ́ àwọn kan láti tẹ̀ mọ́lẹ̀, láti bò mọ́lẹ̀. Àwa ṣe báyẹn tán, àwa ní bò la ṣe fẹ́ ṣe é tí òjò òfin ní mọ́ pa àwa, tá a lè mọ control afẹ́fẹ́. Èyí tó bá wù wá lágbà, èyí tó bá wù wá a ó dira mọ́dúnlé. A bá débi pé èyí tó jẹ́ afẹ́fẹ́ tọ́lọ́hún gan kò tẹ́ wa lọ́rùn mọ́, á tún padà tún gbé fáànù kalẹ̀ àti AC, àwọn artificial ones. Ìyún ẹ tilẹ̀kùn, ẹ bá mi tilẹ̀kùn, torí pé kí gbogbo gáàsì yẹn kó wọ́n bá waste, kí n lè bá mọ́ gbọ́ tútù lára ńlá mọ́ wí. The natural one is not there. Èyí tá a fọwọ́ ara wa tá a fi fà á tún mú wọlé. A ò bíra wa léèrè pé kí ni àárín àwa pẹ̀lú Ọlọ́run bá ti ṣe rí pẹ̀lú wípé afẹ́fẹ́ títọ́ Ọlọ́run gan ní ìsìn aṣọ pé kò wúlò fún wa mọ́, àfi AC tá a fowó wa ṣe àti fan tó ń blow. Ibẹ̀ yẹn nìkan kọ́ ni mò ń lọ. Àwa fẹ́ gbé ilé dúró, àwa wá bricklayers. Ní bricklayers yìí náà, a lọ rí ra yẹ̀pẹ̀. Yẹ̀pẹ̀ tá à ń lò yìí, a kó láti ibì kan ni. Ayé làwọn náà ń ṣe ń bẹ̀. A ṣí wọn ní ipò padà wá sí ọ̀dọ̀ títí wa. Ara símẹ́ǹtì a pò, a sọ di block, a kọ́ ní ilé. Nígbà tó dé àyè ibì kan, block wọn wá ṣetán àti lọ sókè mọ́. Kí ló mú tí ò fi lè lọ sókè? Torí pé a fẹ́ yọ lẹ̀kùn, a fẹ́ yọ window. A wá ní kí block mi ò tó lè dúró lórí rẹ̀, àfi ká wá káfíńtà tóun náà tí ó tún ṣẹ̀ṣẹ̀ tún wá wá pákó tí ó tún lọ rèé gé pákó. Àwọn igi kan náà lọ rèé kó látara ibi táwọn náà ti ń ṣayé tiwọn níbì kan, tó ní ká má ṣayé mọ́, kó máa bọ̀ wá sọ́dọ̀ àwọn, kó wá ṣayé lọ́dọ̀ àwọn tọ́lẹ̀ mára lé, kó tó di pa tó wá gbé àwọn blocks mi lé lórí. Ó wá dókè tán, alókù bójú sí nípa wá. A pè káfíńtà, ó bá kó páànù sí, ó kàn ó ṣe gbogbo rẹ̀.
Kí mọ́ gbà wá lásìkò, gbogbo nǹkan tí a need tẹ̀yàn fi ń gbé ilé ní ilé ńlá ti fi òógùn wa àti owó wa àti gbogbo agbára tá a ní la fi kọ́. Electrician ṣiṣẹ́, bricklayer ó ṣiṣẹ́, àwọn aluminium wọ́n ṣe tiwọn, àwọn plumber wọ́n ṣe tiwọn. Nígbà tó bá tún yá gan, á tún pé àwọn telecommunications míì, àwọn tó wà into telecommunications, àwọn bá fix àwọn gadgets kan tá a fẹ́ mọ̀ fi ṣayé, artificial life, that is AI, àwọn internet, àwọn artificial intelligence táwọn kó sínú ibi tí a fẹ́ mọ̀ lò. Aláǹsáyé nìyẹn, nǹkan tó ń wù wá tá a fẹ́ ṣe nìyẹn. Ilẹ̀ wa mú ẹnìkan wá dé, ó wá ní òun gangan lẹ̀mí inú ilé òun. Bíríkìlà ní òun lẹ̀mí inú ilé, káfíńtà ní òun lẹ̀mí inú ilé, electrician lóun lẹ̀mí inú ilé, plumber ní òun lẹ̀mí inú ilé. Kálukú wá ń claim superiority lórí pé àwọn lòun lágbára jù. Ewu lẹ fẹ́ yọ kúrò látara inú ilé òun tí ò ní nípa, torí tẹ́ ẹ bá yọ kúrò, ní tó jọ lẹ lè fi síbẹ̀ ló tó lè wúlò lára rẹ̀. Mentality tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tán máa ń sọ pé àwọn lọ rí gba àkídà káàkiri, mentality tí wọn ò ní nìyẹn. The most funniest aspect of it ni pé àwọn kan ni wọ́n kọ́ yín ní ẹ̀sìn débi tẹ́ ẹ fi dé yìí. Láàárọ̀ ọjọ́ kan ṣoṣo, ẹ ó wàá jí, ẹ wàá ní ìmọ̀ wọn ò wúlò mọ́, tí èyí tẹ̀yìn gbé wà ní ìmọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ máa sọ pé àwọn tọ̀hún yẹn ti di ọmọ náà. You can just imagine. Problem yìí mò ń sọ ní omi o, I didn't go too far wípé kí n mú kí n join religion míì mọ́ láàrin ara wa síra wa. Ẹ wá ṣèyún, wọ́n rán yín níṣẹ́ ni o, Ọlọ́run ló yé ẹ̀yin lè ránra yín ni o, ó kù sọ́wọ́ yín. Ẹ wá rí gbogbo àwọn mùsùlùmí tí ọba ti ṣerú nǹkan tẹ̀yìn ti ṣe ń ṣe gẹ́gẹ́ bí ọmọ iná. Ẹ wá fẹ́, ẹ fẹ́ build another kingdom fúnra ara yín ní Ìwó. Ọba Ìwó ṣetán láti máa pera rẹ̀ ní mùsùlùmí lọ́dọ̀ tiẹ̀ fún ẹni tó bá ti lè ṣe bí òun bá ti ń ṣe ń ṣe. Ẹni tí ó bá ti lè ṣe bí òun ti ṣe ń ṣe, àwọn onítọ̀hún ti di àkìfèrí nù, even láàrin mùsùlùmí. In tó jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa ní more problems ni pé nígbà tó bẹ̀rẹ̀ sí máa ti ojú bọ nǹkan tí ó kàn án, nígbà tó di pé ó ti bẹ̀rẹ̀ sí máa bú the institution that producing ibi tó gbà jáde tó fi di ọba, ìgbà tó di pé ó ti bẹ̀rẹ̀ sí máa yẹ̀yẹ́ ibi tó gbà jáde tó fi di ọba, tó fi wá níbi tó ń gbà jáde wọ́n jẹ́ bẹ́ẹ̀ mọ́. Gbogbo nǹkan bá nìkan ṣe wọ́n ṣe. Ẹ jẹ́ kémi pẹ̀lú yín kájọ agree wípé wọ́n ní ká gbé nǹkan lọ sóríta, ó lóun ò gbé lọ sóríta, òun rà á. What does that mean? So náà kò sanwó pé kánmọ́kán bò ń gbé. He has agreed. Who are you fooling? Tá a lẹni téèyàn ń tàn? Ẹ wọ́n ní wọ́n lu orí èèyàn ni. Wọ́n ní aha, subhanallah, tó yẹ pé lójú mi wọ́n ti pa òun nígbà kan pa lórí lójú mi o. Ẹ tẹ́ bá lẹ́yìn tó bá ti lè pa, ẹ wá gbowó rẹ̀, gbogbo tó bá lóun bá fẹ́ gbà òun nìyí. Tá a lọ́rùn ní tọ́lọ̀ rí gé orí èèyàn níṣẹ́. This are the mentalities tí máa ń dà wá láàmú. Technicality tó ń wà pẹ̀lú ìgbésí ayé tí òfin ní jẹ́ ká máa rí ẹ̀gbin ara wa, a ò free mind wa láti pé ká lè study rẹ̀. We should be able to study human relationship, n tí ń jẹ́ ìjẹ́ ènìyàn tá a bá ti mọ̀ láàrin ara wa. Now is looking for a soft landing, torí pé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Ìwó, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú nìsín, ó ti cast it out, ó ti cast it out of àwọn àfà. This is somebody tí sì ń fẹ́ kí ayé ọmọ òun, directly or indirectly, even tó bá jókòó tí máa ń ṣe fídíò, yóò mọ garùn ni, yóò mọ ganpá ni, yóò mọ fẹ̀fẹ̀, ẹ ṣó mi wájú, ẹ ṣó ẹ̀yìn, that he has arrived. Alhamdulillahi, pẹ̀lú conference tó wáyé, it makes everybody and the rest of the Muslims àti non-Muslims Láti mọ̀ wípé he is absolutely nothing. He is nothing. He is now looking for a soft landing. Ó wá ń ṣẹ̀ṣẹ̀ wọ́n á mọ Súfí ní ọmọ ìyá wọn nínú ẹ̀sìn. Àwọn jọ ń kírun ni, àwọn jọ believe nínú Kùránì ni. Wàláì azim súnmọ́ bí láì lè láì láì illa huwa, ọ̀rọ̀ Anabi Muhammad sallallahu alaihi wasallam òdodo ni pé gbogbo ẹ̀dá yòówù tí ó bá ti lójú ti gbogbo nǹkan pátápátá lọ́rùn gbà lára rẹ̀. Èmi sọ kínní kan, àwọn kan ń bẹ tí yẹn bá ń bá wọn ṣe táyé ọmọ ọmọ yẹn sí ti dáadáa. Àwọn kan sì ń bẹ tó yẹ pé láti ìgbà tí yẹn bá ti lè ní àníyàn pọ̀ fẹ́ mọ bá wọn ṣe, nǹkan wọn mọ bàjẹ́. Alhamdulillah, I'm not blowing the trumpet on my own, but I want to appreciate àwọn èèyàn méjì kan that become a very wonderful role model for me within this time of this struggling. Mo ti struggle láti àwọn nǹkan míì bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, èyí tẹ́yìn rí lẹ́yìn rí o. Nígbà tí ìwọ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa lo fóònù, tó ṣẹ̀ṣẹ̀ sí máa lo fóònù, ló ń gbúrò Lọ́ba Níkà. You might not know me as Lọ́ba Níkà then. Bóyá o lè mọ̀ mí ní another way in political cycle, but I'm not a politician. Tó máa ń gbọ́ Sarkin Yakin Buhari, èmi ni. O lè mọ̀ mí bẹ́ẹ̀, fearless person. Lẹ́yìn Ọlọ́run, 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 I fear no human, wallahi. And I quickly give judgment to myself tí nǹkan bá ti délẹ̀, because the last thing tí mi ò lágbára lé lórí níkú. Gbogbo nǹkan tí Ọlọ́run bá ti ní kó dé bá ẹ̀dá, mo ti believe pé inshallah bi qudratillahi ta'ala, tó bá Ọlọ́run bá ti lè gbárù ilé ìlọ́run mi láti pé kí n lè mọ fi gbé Ọlọ́run bá kí n mọ pé kó sì mọ wá láti mọ ọkàn mi mọ pé I will survive it. I'm not looking back. À ń kìlọ̀ fáwọn èèyàn nígbà náà, nígbà tí wọ́n ń blow owó sùnsùnsùnsùn, kí n má bàa gbàgbé, mo ní there is two people that I learn from them nínú ìrìnàjò struggle yìí. Ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ gidi lára wọn lórí ìrìn yìí ìní bàbá wa Mudirul Markaz. Kí kábíyèsí Ògbómọ̀ṣọ́ tó dé náà ti bá ọ̀rọ̀ yìí, làwọn náà ti bá ọ̀rọ̀ yìí nílẹ̀. Nígbà tí àwọn kan fi ń tu tán bú Mudiru anyhow, àwọn kan wá use opportunity eléyìí pé torí pé kán lè bá a ní the public sympathy, ipa wọn náà wà pẹ̀lú wọn, ẹ jẹ́ káwọn náà lórí join bandwagon àwọn tó fẹ́ mọ bú bàbá Mudiru. Àwọn náà wà lórí join bandwagon àwọn tó fẹ́ mọ bú bàbá Mudiru, and they are doing it wrongly. But nǹkan tí bàbá Mudiru ń ṣe lábẹ́nú àti ní gbangba àti nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, mi ò ever rí ijọ́ kan tí wọ́n jáde láyé yìí tí wọ́n fún èèyàn ní èsì as per ọ̀rọ̀ burúkú tí wọ́n gbọ́ tó nítọ̀ ń sọ nípa wọn lórí social media. Àwọn ò tiẹ̀ rí pé social media tiẹ̀ exist débi pé yóò fi débi pé wọ́n tiẹ̀ fi ń sọ̀rọ̀. Èké ṣe pé mo ní wọn ò mọ̀, but àwọn activities tó wà ń bẹ̀ yẹn ò tiẹ̀ jọ wọ́n lójú, wọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n tiẹ̀ exist, débi pé wọ́n tiẹ̀ fi pẹ́ nìkan tiẹ̀ sọ̀rọ̀ kan. Ẹ dákun, ẹ gbé kámẹ́rà wá, ẹ jẹ́ kí n fún lésì ọ̀rọ̀. Nígbà tí ẹ bá eré yẹn méní méjì mẹ́ta tí ń fún onítọ̀hún lésì ọ̀rọ̀, ẹ discover pé immediately ẹ ò tún ní gbọ́ ẹlòmíì mọ́, wọn kọ́ tiẹ̀. Tí wọ́n bá ti gbọ́ immediately ni wọ́n mọ̀ sọ pé ta ló rán ẹ níṣẹ́. N tí ó mọ̀ ní béèrè fún, ó lè ṣeé ṣe kọ́ ẹ pé tí Ọlọ́run bá mú ìjókòó kan wá, kódà tó ṣe pé níbi tafsiri n tí wọ́n ń sọ ọ́ lọ ní ọ̀wà máa mú judgement tẹ́nitọ̀ ń sọ sí wọn lórí YouTube, yóò wá máa mú jáde. Àwọn tí ẹ mọ̀ pé àwọn ń fi ọ̀rọ̀ yún ó ń fi ń jọmọ́ bí èsì ọ̀rọ̀ fún tẹ́nìkan ti sọ sẹ́yìn. Ìjókòó yẹn ní ó jẹ́ káwọn èèyàn mọ̀ pẹ̀lú Allahu Akbar, tí kálukú pariwo pé ah, ọ̀rọ̀ yìí bá ọ̀rọ̀ tí lágbájá yìí sọ mu, ó dàbí èsì fún a jẹ́ pé kò yé ni. Àwọn aláìlẹ́kọ̀ọ́ ló pọ̀ nínú àwọn tó wà lórí social media. Mo ti wí ní ìsìn o, ẹni tí ó fi bú mi pọ̀ o, mi ò lẹ́kọ̀ọ́ tó ṣe tó fẹ́ wí nìyẹn. I agreed. Ẹ̀sìn Islam, Arabic language, I'm poor in it, poor, poor. So mọ́ wà nǹkan wá sọ́dọ̀ mi Islamically, mo ń kẹ́kọ̀ọ́ ni, so mi ò lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Òyìnbó mi ò tiẹ̀ mọ̀ yún. Yorùbá mo ẹsẹ̀ ń kọ́ lọ́dọ̀ àwọn òbí wa ni.
Ọlọ́run ní kémi ò rí bàbá tó sì wà láyé. Wọn bá gbọ́ Yorùbá mi tí ó bá yé mi, màá sáré lọ rí bá wọn. Òmíì tí ó bá sì yé mi, mi ò fojú di àgbàlagbà, màá bi àwọn àgbà tó bá wà nítòsí ọ̀dọ̀ mi pé, dákun, eléyìí ò yé mi. Ọ̀gá mi pátápátá tí mo sì tún ní ní títún òyìnbó, òun ni fóònù mi. Òyìnbó tó bá sọ tó máa kó fẹ́ da ọpọlọ mi rú, màá bọ́ sórí Google, màá bi léèrè, ọkùnrin yìí lọ sọ grammar tó gùn tó báyìí, kí ni ìtumọ̀ rẹ̀? Màá digest ẹ̀ sínú ọkàn mi, so màá lè mọ bẹ́mi náà ó ṣe lò ó àti ibi téèyàn ń lò ó sí. Tíṣà mi nìyẹn. Ní títa àwọn afáà, gbogbo àwọn àyímọ̀ pátápátá tẹ̀rí pátápátá, mi ò ní irọ́ láàrin wọn. Àwọn bàbá ni fún mi àti àwọn ẹ̀gbọ́n, olùkọ́ni ni wọ́n fún mi. Iyì àtàpọ́nlé yẹn sì gbọ́dọ̀ máa jáde láti ara mi sọ́dọ̀ wọn kí wọ́n sì máa rí. Nínú àwọn ẹ̀kọ́ tí mo rí lára wọn tó wú mi lórí ìnirú èyí tá a bá jáde. A lot of people might not even know what happened underground. Àwọn kan rí fídíò mi síwájú. Nígbà tí wọ́n rí fídíò yẹn, wọ́n béèrè fún pé kí ló lè fa kíní yìí báyìí, but for peace to reign, bring down this video, torí pé ojú tí kíní yẹn kọ sí ẹ ó yàtọ̀ sí nǹkan tó fi sọ ọ̀rọ̀. Ilé ẹlẹ́kọ̀ọ́ ni mo ti jáde wá. I bring down the video. Immediately mo bring down video yẹn, I receive different type of calls. Why do you bring it down? Ẹ bá ti bring it down, àwọn àfáà yìí náà dá, àwọn àfáà náà ń dà lóru. Mo ní, no, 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 it's against my own thinking pẹ̀lú nǹkan kan tí mo kọ́kọ́ publish jáde, but I was made to know pé nǹkan tí mo ṣe yẹn ó wrong as per nǹkan táwọn ń ṣe, but let me wait and see what is going to happen. Fantastic. Ìgbà tán parí conference, láti gba conference, I am with them 24/7 tí mo ń follow rẹ̀ live bó ṣe ń lọ. Ó wá tún jẹ́ kí n tún wá rí the beauty of Islam, àwọn ọ̀dẹ̀ wá rí the beauty of leadership ní tán pè leadership. Àwọn bàbá wa tán ronú bọ́n ṣe dá rúbítà kalẹ̀, ṣé Ọlọ́run wá ní kí bàbá ṣe Adam kí wọ́n lead. Bàbá ò condemn anybody, wọn ò sì kọ will kalẹ̀ pé property àwọn táwọn ṣe kalẹ̀ ní. In line with that, wọ́n incorporate everybody síbẹ̀. Into ò bá yé wa kọ́ mọ yẹra kọjọ́ mọ yẹra wa. Wallahi, I used to, this struggle has made me not to go. Past 2 years now ni mi ò fi lọ sí Kaula. Kaula ni mo mọ tí ó wù mí dáadáa láti lọ rí mọ ṣe maulud tó padà wá sílé. Lọ́pọ̀lọpọ̀ ọgbà tí mo bá dé Kaula, wàláhì tàláhì súnmọ́bíláhì lẹ́zí la ilaha illa huwa, mo mọ́ pàdé àwọn zùmùrà pẹ̀lú ráwà ni wọ́n báyìí tó tóbi rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tí wọ́n wá sí Kaula, tí wọ́n ṣe mọ̀lúdì ní Kaula, tí wọ́n ṣe ziyara. Mo mọ́ pàdé àwọn oníṣòkòtò lókè tí pẹ̀lú àwọn ní Sálàfí. Ẹ lè mọ́ bá tẹ̀sùbà lọ́wọ́ wọn gan tó mọ̀ ṣe báyìí ní bá ti kírun tán gbé sàlámù àlékún tó dìde. Kò sẹ́ni tó dá wọn lọ́wọ́ dúró rẹ̀. Wàláhì tàláhì ní Kaula, wàláhì, mo bá rẹ̀ bẹ́ẹ̀ pàdé. Òyìnbó mélòó lẹ fẹ́ pè kalẹ̀ tó sọ fún yín pé òun mọ̀ dáadáa nípa ní táǹpẹ̀ ní tasawuf? À ń pàdé níbẹ̀ pẹ̀lú wọn tí wọ́n á rí ìrírí ayé pẹ̀lú wọn ní nǹkan tí wọ́n ń ṣe. It is not a dumping ground, but it's a lesson ground pé tẹ́ bá débẹ̀, wàá kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi, wàá bá àwọn èèyàn oríṣiríṣi pàdé, wàá dẹ̀ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. That is what you are supposed to be, a very good example to everybody in whatever we are doing. A ò ṣe bẹ́ẹ̀. Instead láfi ṣe bẹ́ẹ̀, àwọn ń lọ rèé gba àwọn ẹnìkan láyè láti ta láti máa inject nǹkan tí kìí ṣe titi wa, láti máa inject ẹ̀ sí wa lára. Àwa jáde, àwa ń pariwo, àwa ń condemn ara wa, àwa ń wúra wa pé a ò lẹ́sìn lára. Èyí táwa bá ń sọ lẹ́nu òun lẹ̀sìn. Ilé tá a kọ́ kalẹ̀ ní Islam, gbogbo ẹni tọ́lọ́run bá ti bára rẹ̀ nínú yàrá yẹn, Angle ibi tó bá wà ní kó tún ṣe láti pé kí ilé ọmọ bàjọ́ wọlé wọn lórí. But we never do that. Ó wà nínú ilé, òun á nàgà wẹni tó wà níta, oníkọ̀mọ́lé rẹ̀ kọ́, oníkọ̀mọ́ ṣe, oníkọ̀mọ́ ṣe. Kí ló ń wú ẹ lórí? Ṣé ìjì ò lè jà kó ṣì tiẹ̀ náà dànù ni? See what happened 2 days ago, or a day or two ago. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Paris. I'm telling you of the latest one. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Paris. Ẹ̀wọ̀n bọ́lá ṣe gbé ìgbà wá, wá gbé omi báyìí, omi wá ń gbé odidi ilé, 15 story building. Ó wu tìdítìdí, wọ́n á ń lọ lórí rẹ̀ bá bí ìgbà tó ṣe wípé ọkọ̀ ojú omi. Wọ́n á ń ti gbogbo ẹ lọ, àti mọ́tò àti gbogbo ẹ̀, wọ́n á ń dàwó. Yóò ṣì tìdítìdí báyìí, yóò gbé síwájú báyìí, yóò dẹ̀ dájú rẹ̀ bolẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá ní ìsìn, tí wọ́n bá sọ fáwọn tó ń gbénu irú building, tí wọ́n bá nílò nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn, wọ́n jiyàn rẹ̀ o. Tàbí ẹni tó bá wà nínú building tó yẹ kó náà lọ́ba kọ, tó wá wo ẹnìkan tí ń lọ títì, sọ pé olùṣe ọwọ́ ara rẹ̀, aláìníkan ṣe, aláìníláárí, àwa tá a lówó lọ́wọ́, orú nǹkan tá a kọ́, ẹ wo bọ́lá ti ṣe ṣe láàrin ìṣẹ́jú 5. Mùdẹ́bírù Ọlọ́run bá yìí sọ báyìí ká bó bá ṣe oníṣẹ́ sọ́lá rẹ̀ tí kò sì sẹ́dá kankan tó lè tu wò, tó lè yẹ lọ́wọ́ rẹ̀ wò. Then who are you to say somebody knows how to do something religiously and another one doesn't know how to do it? Ìwọ mẹ́sìn, èmi lèmi mẹ́sìn jù. Why not kókó fẹ́ kan dúró kọ́ mọ́ ló ìwọ pẹ̀lú ìyàwó rẹ̀ náà àtàwọn ọmọ? According to source, nǹkan táwa gbọ́, àwọn àfáà sọ fún wa pé we have about 124,000 òjíṣẹ́. Àwọn kan bẹ tó pé wọ́n rán sí ìlú, àwọn kan bẹ tó rán sí ìyàwó ẹ̀, àwọn kan bẹ tó rán sọ́mọ rẹ̀, àwọn kan bẹ tó pé wọ́n rán sóhun gan fúnra rẹ̀ láti pé kóhun gan kó jẹ́ a very good example to other people, like people to see it so that they will just emulate him. Tó bá wá jẹ́ pé wọ́n gan fúnra rẹ̀ lábá wá ń bi léèrè nísìn pé nínú ilé rẹ̀ nísìn, nǹkan tó ń fẹ́ kí wọ́n máa ṣe nísìn, èwo ló yọ lára rẹ̀ débi pé tán bá wá jáde, wọ́n sọ pé, "Ah, ọmọ lágbájá ni abálájọ, bàbá rẹ̀ ló fi jọ, torí irú wà báyìí ń bẹ lọ́wọ́ bàbá rẹ̀." But instead, wọ́n mọ̀ fi wá wé nǹkan tí ó dá. Ah, ẹ jẹ́ fọmọ yún lẹ̀, bàbá rẹ̀ mọ̀mọ̀ burú, bàbá rẹ̀ mọ̀ ṣe kínní. What is this? Mo wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá àmùdérò àti gbogbo àwọn tó wà níbi conference yẹn pé ẹ ṣeun, ẹ kú àpérò. Ń tẹ́ ṣe ó ti ń lapa. Ìmáàmù Ìwó, àbí sorry, Mufti Ìwó tó ní ìdájọ́ iná àti àlìjẹ́nnà lọ́wọ́, nǹkan ṣe ní Ìjẹ̀bú, ó ti reset ọpọlọ rẹ̀. Kìí ṣe ìwú o, but ẹ kàkún ìwú ni. Ó ti retrack ọpọlọ rẹ̀, ó ti jẹ́ kó mọ̀ pé ahlu tasawuf mùsùlùmí ni wọ́n, ọmọ ìyá làwọn, kò yẹ káwọn jọ máa jà, kò yẹ káwọn jọ wà papọ̀. Tó bá sọ láti pé kó ní soft landing ní, alhamdulillahi. Tó bá sọ láti pé ó wá ìlọsíwájú fún ẹ̀sìn Islam ni, kó lọ bá mufti gbogbo ilẹ̀ Yorùbá, kó lọ sí mubáhà pẹ̀lú wọn pé bàbá, ẹ̀yin ni mufti gbogbo ilẹ̀ Yorùbá, Ọlọ́run ó fún yín ṣe, Ọlọ́run ó tò Rabitatul Aima, gbogbo ń tẹ́ ẹ bá ṣe lórí òfin lé wa lórí àfaramọ́, àwa náà tẹ̀lé. Láòtó ṣẹ̀ṣẹ̀ wá gbà pé gbogbo nǹkan tí ń sọ yún kọ̀ mọ́ kúrò tanra rẹ̀ jẹ. Kó lọ bá wọn, kó dì mọ́ wọn, kó dì mọ́wọ́ wọn, kó wá lọ rí bá ọba gbogbo àwa mùsùlùmí tí a ṣẹ̀ṣẹ̀ yàn tí ń ṣe Àwùjalẹ̀, túrú authority tó bá yẹ kó fi débẹ̀ ní pé kó lo pé mo tó mo tó, kó rìn gẹ́gẹ́ bí Islam ṣe permit wa pé ká ṣe rìn fáwọn aṣíwájú wa. That is when we will know what he's saying is right. I don't see him as a repentant. No, I don't see him as a repentant. Nǹkan tó ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú shock ẹ̀. He was not expecting it. That is why he's saying it out of sympathy. Sympathy presentation ni. Mo kàn rọ̀ wá ní pé ẹ dákun tó Ọlọ́run, Ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká tẹ́wọ́ gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ká wá wọ́ọ̀chì ẹ̀ láti pé kó ṣe kí ni, kó tún ìrìn ẹsẹ̀ rẹ̀ ṣe, kó sì túnra rẹ̀ ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Tí ọ̀rọ̀ bá tún kàn nínú téèpù míì, a ó mọ̀ gbọ́. Tí ò bá kàn, a ó fúnra wa ní àbájáde níwọ̀nba ráńpẹ́ lórí nǹkan tó ṣẹlẹ̀ níjẹ̀bú. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.